Rere ẹni tó bá fẹ́, mo sọ níjọ́ Ọ̀ṣun Òṣogbo, ṣe rí ẹni tó bá wù nínú wa tá a bá fẹ́ promote Islam. Muslim ni mí, ṣùgbọ́n gbà tí mo ti jọba, mi ò mo wọ́dọ̀, mi ò lè kígbe òtútù. Ìjọ tí Ọ̀ọ̀ni ti ń jẹ́ Ọ̀ọ̀ni lọ́ọ̀ni tí ń rúbọ ló ń ṣètùtù. Kò sí Ọ̀ọ̀ni tó tálákà o. Àárí ìránṣẹ́ Ọ̀ọ̀ni tó tálákà bí àwọn tó ń tẹ́ńbẹ́lú ìṣẹ̀ṣe. Ìjọ tèmi ti dé àyà àwọn bàbá mi o, òkè òkè lèmi lọ o. Ẹ wo Èkó, ó tó sáà kan, Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn, wọ́n ṣòfin pé ọjọ́ wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ tó jẹ́ pé Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ ńbẹ̀. Ẹ jẹ́ ká wo bí a ṣe gbé ọrọ̀ ajé wa lárugẹ, ká sì lo ìṣẹ̀ṣe. Oore ọ̀fẹ́ ńlá la ní ní sáà yìí o. Ó sì dá mi lójú pé ọlọ́lá jùlọ wa, wọ́n ó ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́, torí ẹ̀rù ò kí ń bọ́mọ balógun. Ṣé mọ̀ pé láyé ìgbà kan, àwọn kan wọ́n á dífá, wọ́n á ní ọkọ̀ bá àwọn orúbọ kan ṣètùtù, àwọn wá nǹkan tó bá rí tán, wọ́n á lọ church, wọ́n á lọ ṣe thanksgiving. Mi sọ pé kọmíṣánná tó ń fi owó kan rí ló ń ṣe bẹ́ẹ̀ o, rárá o. Fáfá kan sọ pé tọdún Ọ̀ṣun pé ó lọ Mẹ́kà ń gbà ẹ́. Now, àwọn ẹ̀tọ́ Ifá bá ṣe oore fún wọn tán, a ní kan pé chief.